Bó ṣe ń wò mí yẹn, lọ ráàánú gbà, lọ rí bá ti ṣe. Ǹjẹ́ kí lẹ̀dá fi ń jà ẹ́ lógun? Ọ̀rọ̀ òdìwó la ti sọ sáyé ẹ̀ tá fi ń dà ẹ́ lógun? Kí ni nǹkan tọ́lọ́run dá tí Sátánì fi ń dà ẹ́ lógun, tá fi dì ẹ́ mọ́nú dè? Ṣafẹ́fẹ́ ni, ṣójò ni, ṣórùn ni, ṣé iná ni? Bólúwa sí bẹ́bẹ́ mi rẹ̀ ti ń bẹ pẹ̀lú látòní lọ, ohun tó fi ń kọjú ìjà sí ẹ kó kọjú ìjà sí wọn. Mo ní bó ti bólúwa sí bẹ bọ́rọ̀ rẹ̀ sì ti ń bẹ pẹ̀lú sẹ́ẹ̀. Mo ní ò ní bọ́ sínú páńpẹ́ ayé mọ́. Ikú oníkú ò ní ṣe tiẹ̀, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹnikẹ́ni tó bá ní wàá kú, ìkòtò tó gbé sí lọ́nà máa sì síbẹ̀. Ẹnikẹ́ni tó bá ti fi ra ìdí nítorí ẹ pé àfi tóun bá wà láyé kò ní ṣe rere, mo ní látòní sí ọjọ́ 7 kí wọ́n ké ìdè ikú rẹ̀. Mo dúró, mi ò dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀, mo ń sọ tàṣẹ tàṣẹ ní Ọlọ́run tó dán wọn ayé sẹ̀. Mo ní ní àtòní lọ, Ọlọ́run tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, tó ń fọbajẹ, tó ń rọba lóyè, ògbéni níjà kẹrù òbo níjà, bàbá mi ò wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Mo pa láṣẹ sẹ́, gbogbo ohun tọ́lọ́run dá tẹ̀dá kan fi ń jà ẹ́ lógun, kó kọjú ìjà sí wọn. Tó bá mú mi, kó pa wọn lórí, afẹ́fẹ́ kò dì kó fẹ́ sí wọn. Ní orúkọ Jésù, tó bá ní lórí ilẹ̀, kílẹ̀ kó máa mì tìtìtìtìtì, kíkọ́ kúkú ilẹ̀. Mo lẹ́nikẹ́ni tó ń gbégbèsè ibi, tó ń gbèsè, tó ń lọ sílé aláwo, tó ń lọ sílé adáhunṣe nítorí ẹsẹ̀, mo ní Ọlọ́run á sọdá láàbọ̀ ara. Ọlọ́run máa gba ojú lọ́wọ́ wọn. Ẹnikẹ́ni tó tàka sí wa àtìdílé rẹ, Ọlọ́run máa gba ọwọ́ lọ́wọ́ wọn. Ọlọ́run á wá sọ wọ́n dá láàbọ̀ ara, wọ́n á fi wọ́n tọrọ bárà tán máa fi jáde láyé. Ẹnikẹ́ni tó bá ní ìṣeré rẹ ò ní ṣojú wọn máa kéde ikú ẹ̀. Látòní lọ, lọ rí bá ti ṣe iṣẹ́ yẹn kó lọ tẹ̀ ẹ́ lọ́wọ́. Gbogbo agbára ogun ìpìlẹ̀ láyé ẹ̀, ó di òpin torí ẹ̀jẹ̀ Jésù tó fọhùn ju ẹ̀jẹ̀ Ábẹ́lì lọ. Ó máa fọhùn nínú ayé ẹ̀, ó máa fọhùn nínú iṣẹ́ ẹ̀, okòwò ẹ̀ máa gbérí. Ọlọ́run dẹ̀ ti fàṣẹ sí i. Lọ ráàánú gbà, òní àìsàn ẹ, òní àyàn ẹ, àsàn ẹ ní orúkọ Jésù. Wàá jẹ́ síyè, wàá mú síyè. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Lọ rí ojú rere Ọlọ́run. Àmín.